Ladies and gentlemen, still on Justice for Mohbad. Well, a lot of things have happened over the past month on Justice for Mohbad, and talk about intrigues, U-turn. There is nothing that we've not seen. But all of us are focused on one thing, justice. And the reason why this has become a social media thing, which I believe is important, because it is a society, members of a country or a society that will determine and decide what they want for themselves. It's not as if justice has not been given to certain cases that has happened in the past or will even happen. But then there is a kind of selective justice that is done. In the case of Mohbad, we've all seen the lacuna. We've seen all that is supposed to have been done, how the police are supposed to have confiscated mobile phones and done thorough job on it. It's not as if they didn't ask for mobile phone. It's not as if they did not search, but they didn't do a thorough job. They didn't operate, they didn't work as if they needed to get justice. It happened immediately Mohbad's father went to the police station for a police report. That is where every of these shenanigans started from. Ladies and gentlemen, this is serious. So, right now, Yomi Fabiyi has pressed further. He didn't stop. He said, I am taking this to the Federal Capital Territory, Abuja, and is petitioning this, petitioning that. In fact, some other people also have petitioned Wunwon, Cynthia Adebanjo, Adura, and one Damola. They've both been petitioned. What will be the response of the police? Don't forget that after you are done petitioning, you are expecting the police to take action. Will they take action or not? Yomi Fabiyi said he's not going to relent against all odds. And it seems for a while, for some time, let me put it that way, there are certain updates that is required. We want to know certain things from certain people that I'm not going to mention, but it seems for now they are unable to come out to say anything. Why? Because there is two things. Two things happening. One, Coroner inquest. It sort of dulled everything. Two, what is happening on DNA? Are we going to start 2025 as if we want to start 2024? This is what people are saying that they will not be part of. This, I believe, is what prompted Yomi Fabiyi to do this. You are going to find out what he did because he's going to say it from the beginning to the end. This Justice for Mohbad is getting serious. Please like, share, tap on the subscribe button, turn on the notification bell. To our returning subscribers and those that have been here, a very big thank you. To those that have tapped on the thanks button, the one with the love icon, may God bless you. You like what we do, you are for justice, kindly tap on that same button that says thanks. Justice for Mohbad. It is no longer a joke.
Ó ní mọ àwọn tó máa gbé sókè, àwọn kan tó wà ní side ibẹ̀ yẹn, má gbé wọn sókè. Tó dá àti mọ̀ tó fẹ́ má gbé àwọn yẹn sókè. Àwọn tẹ mọ̀ dáadáa nìkan ní kẹ́ gbé sókè. And what does that tell you? The general public donated to the public account tí bàbá yẹn lásẹ̀sì. The general public are supporting the baba, but when it comes to expressing themselves, bàbá yẹn ò lè rí gbogbo ẹ̀. Maybe tó bá fún everybody ní equal chance kó sọ mind wọn, ebi bàbá fi ti gbọ́ ni wọn lè nà wọ́n lẹ́gba. Á lè mọ̀ pé àṣẹ nǹkan bàbá yìí ló ń ta mí lẹ́sẹ̀, àbí àwọn tí mo ti ẹ̀rọ kó jẹ́ tèmi gan ló ń ṣìkà fún mi. But the same way they do in all these governors kìíní kan, ẹ wá òkú sáwọn president yóò rí tó ń ṣẹlẹ̀ ni.
Ní God bless you.
Nítorí àwọn tí wọ́n máa fún láyè láti lọ bá president sọ̀rọ̀, àwọn tọ́mọ̀ kan máa lọ pé, ah, ẹ̀ ń gbìyànjú sá o, ah, àwọn èèyàn like gan sá o. As a matter of fact, ah, ẹ̀ tún ẹ fẹ́ gbọ́, mo débì kan, ọ̀rọ̀ pé ṣé bàbá ṣé Buhari
Ṣe ni wọ́n ṣe ni wọ́n polongo yín.
Those are the criminals, terrible antisocial social misfits that have their way into little power. Nígbà tó bá ń sọ pé Kí wọ́n block àwọn tí wọ́n dá owó tó ní stake. Ó ní àwọn yẹn, wọn ò gbọ́dọ̀ gbé wọn sókè. Who is Baba Mohbad is just help, asking for help. Òun kọ́ ló ń ṣe help fáwọn èèyàn, wọ́n ṣe help fún ni. Ẹni tó ń ṣe help fún ni wọ́n tún gbọ́dọ̀ bá sọ̀rọ̀. Are you get what I'm saying? Wọ́n sọ fún yẹn the same criminal, those set of people.
So Ṣé gbogbo wa ti wá rí
Wọ́n rò pé society wo àwọn.
Ṣé gbogbo wa ti rí?
Are you get what I'm saying?
This is a layman expert. Yes, I get you. Ṣé mọ̀ pé this is a layman illustration.
Bàbá yẹn á kọ́ máa wò pé kò sí nǹkan, kò ní mọ̀ pé àwọn tó fẹ́ criticize àwọn ni wọ́n fẹ́ tètè já wọn sí pé bàbá kòkòrò tó ń jẹ̀fọ́ yín, ara ẹ̀fọ́ ló wà, àwọn kò báyìí láwọn notice.
You get.
Àwọn tó máa sọ̀rọ̀ dúdú fún bàbá yẹn nìkan ni wọ́n bá allow.
So tẹ́ ẹ̀ bá níná, tẹ́ ẹ̀ bá níná ládùúgbò yín, okay, ẹ ti rí ìdí tí ò ṣe síná.
Òun la fi débi táwa yìí. Tó ti ẹ̀yin kọ́ mọ̀ sọ. And now the same thing náà ló ṣẹlẹ̀ pẹ̀lú society. Ẹ máa wọ pé ṣáà báwo lè fẹ́ rí wọn? Ẹ lè rí wọn, ò lè rí gbogbo ẹ because wọ́n ti gbogbo schedule wọn, àwọn tó ń control ẹ nìyẹn. Wọ́n máa lọ sùn, wọ́n á jí. So I just look at it and say, look at this person. Kí ni woman ṣe gbogbo náà dọ̀rọ̀ ìdán yìí fún? Ordinary petition wọn kọ gbogbo wọn yẹn. Ordinary at Congo kúrò mẹ́yẹ kó wá ṣe anything láti lóyìnbó tó wà. All they want to do is to bring whoever is doing something.
This is well.
Wọn majority wọn lè wọ̀ pé iṣẹ́ ẹbí ni wọ́n gbà. Wọ́n tún wá make it look like èèyàn báyìí lẹ́lẹ̀ lẹ́gà tí wọ́n wé kí ló ń ṣẹlẹ̀.
You know,
Tí ó bá ń ṣe ohun tó dé láti bẹ̀rẹ̀. Nítorí mo dẹ̀ ní spirit kan pé tí bá ti start nǹkan. Pé ẹ̀kọ́ tẹ̀kọ́ ń sọ̀rọ̀ àbẹ́ sọ pé ẹ̀yin kan kóra yín jọ ẹ fẹ́ lé mi pa yẹn, ibẹ̀ yẹn gan lẹ́tí ẹ ti dáná sí fuel. Torí pé èmi ò ń ṣe nǹkan pẹ̀lú kí ni mo fẹ́ rí bẹ́ẹ̀, kí ni mi ò ń ṣe. Gbogbo gbogbo ẹ báwo ló lọ?
Yes, now
I want this.
that's how life should be.
I choose to do this, I want to do it. Is it according to the law? I follow through.
You know now that àwọn ọmọ àwa àwọn èèyàn ti ń jí, àwọn èèyàn ti ń jí náà, we are not going to blame them obviously for now. Ẹ mọ̀ pé ìṣe ó dàbí ẹni pé bíi pé kéèyàn wà nínú aṣálẹ̀ tẹ́lẹ̀. Ṣe get? So now everybody wọ́n jí, wọ́n ti ń jí. I can see it honestly, and I'm sure that the kind of Nigeria tá a fẹ́ a máa rí, ó máa pẹ́, but a máa rí, there is no doubt about it. Ṣe ti get?
No, every little constructive I suggestion or anything, wọ́n máa sọ di pé wọ́n kí ni yóò hard up. Do you understand?
Wọn tí wọn really understand ni àwa not going to àwọn tí múná yín lọ.
Yeah.
So it's a clear cut. It's a very clear cut. You understand what I'm saying? So and we're still on it. Tomorrow, maybe I should brief Mr. Yomi. I wanted to talk to you privately before. Maybe I should brief you. Tomorrow we are having a press conference in Ilorin. We organized that with the support of people who are looking for justice in truth and in fairness.
Yeah, beautiful.
Ẹ mọ etí tí wọ́n ti di lọ, etí tó ti gé kúrò, òun lẹ máa fi ṣe.
Yeah.
You are not going to be looking at criticism.
Yeah.
You are not going to be because if you say you are skeptical, you don't want money, you don't want kiniko.
I will appreciate the support. I will. Yeah.
We are going to use what we have to get what we don't have new. Are you aware? So that thing we do not have, nǹkan tá a ní yẹn, a máa fi nǹkan tá a ní la máa fi wá o.
Yeah, I'm aware.
So ẹni tí accountability bá wù ó.
Let me say this: Whatsoever bro Yomi do, you understand, is will be appreciative.
Ẹ̀hẹ́.
You understand what I'm saying?
Ẹ̀hẹ́. So don't say you are scared. If you are, you need to be right.
Whatsoever, both the financial, the moral support.
Àwọn tí wọ́n ti gé tí wọ́n lọ la need, àwọn yẹn náà máa bá wa gba yìí, náà máa gba náà máa gba.
But you gave me guy and the one of the family of that deceased down to somewhere. On getting there, even the guy did not even want to go to that department. He was just trying to say, ah, he has seen them for long. Let him just check. Maybe the person is still there, not knowing that he's the last suspect he was looking. He tried to check in that department. They now told him he's in cell. Immediately he left the place, they began to call. Thank God that four of us were in an office. You understand? As they are calling A, immediately once they drop, they will call B just to confirm, to know what is happening.
So at the time we are now trying to call our location to just try to so that they won't be feeling that, ah, this place is silent, this place is silent, definitely something is going on.
See, if the car is out of your sight for more than 30 minutes, please always try and do a check and tighten up if necessary. That is if where you park does not have surveillance. Secondly, please put on the location.
No problem, sir.
Put on the location of your phones. Locations of your phone. Then the third one, there is, I don't know if I'm going to say it here, but there is a device that can be within your body like a tracker. Nobody will know where it is. I get what I'm saying?
Okay.
You can always get that one if you can, particularly you.
I think we need to get that one.
And then you link it to somewhere that they can track you. You know, don't tell, except you have an intelligent team around you. If not, link it to somebody of your family. Don't even discuss details of that tracker with anybody on the phone. Make it physical, and then it will be in your body. Only the person can say, "Ẹ má worry, mo rí mo tí mo bí tẹ́lẹ̀ báyìí báyìí mo bí tó ti gbé lọ." That person can easily tell the police or anybody. Whatever they take you to, they will just realize that they found you there. You understand? So those are the three high points that you need. But most important, the one on your phone, also very important. But the one you can keep in your body, that nobody will know where it is. I won't tell you where to keep it on open here. Maybe He will leave his comfort zone níbi tó wà.
We need to.
Even kó jẹ́ pé ní ò níṣẹ́ lọ́wọ́ níbi tó ti wà ní bèzẹ̀. Ìgbà tó ti mú tó ti lọ sí another place tó fẹ́ dúró takú pé àní gbogbo ibi tó yẹ kí ẹjọ́ yìí lọ tó yẹ kó ṣe lòun máa follow through. Tẹ́ni ẹ bá dé Ìlọrin tó rò pé òun máa lọ ọjọ́ kan, tó mú ọjọ́ kan àbọ̀jọ́ méjì dání pé ok, jẹ́ kóun débẹ̀, kóun bá family sọ̀rọ̀, kóun competition, kóun padà, tó wá ní ó yá lọ bẹ́lẹ̀ ẹ lọ sọ̀n, tí ọjọ́ 2 wá di ọjọ́ 6 mọ́ lọ́wọ́, ṣé àwọn tí ọmọ wọn kú yẹn ló máa lọ máa bèrè owó pé fẹ́ sùn ni, àbí ṣé kó ló máa sùn títì? How will he be encouraged, knowing fully well that at the end of the day, to get justice in this kind of a case, particularly against the police, ẹni tó fẹ́ dúró tó fẹ́ face wọn, ó need the energy, ó need the encouragement, ó need the resources? Most of these things is because we as a society, we are not raised to volunteer or to donate. Kó ti wà nù wà wá láti kékeré kó ti wà donate that money there. The only thing tá à ń donate sí òun ni church àti mọ́ṣáláṣí. Meanwhile, ẹ mọ̀ pé charity náà ni gbogbo yẹn. Church tá à ń dáwó táwọn òbí wọn máa fún wa lówó ní every Sunday, tọ́lọ́ mọ̀ pé church yẹn kò ń ṣe Ọlọ́run ló ń ná owó yẹn. Ìjókòó táwọn ń jókòó lé, pastor tó ń fi time ẹ̀ sílẹ̀ táwọn ló ń bá fún spiritual guidance, gbogbo nǹkan tó ṣe, gbogbo speaker tó ń lò, pastor yẹn, owó yẹn ló máa fi ṣe. That is why parents will give ọyà wọn mú wọn náírà á kẹ́kọ̀ọ́ wọn náírà sí wa lọ́wọ́, wọn á ní ká dá offering. Wọ́n mọ̀ pé wọ́n ń jẹ́ kó yọ wá pé ẹ lọ dá owó ọrẹ la ṣe rò pé ah, tí n bá ní owó mo gbọ́dọ̀ lọ dá sílé Ọlọ́run. Ọ̀ ah, gbàtàkiri àrò pé ṣọ́lọ̀ là ń kó fún ni, ṣọ́lọ̀ fẹ́ raṣọ ni. But the truth is, church ta ló ń jókòó sí, àga tá à ń jókòó sórí ẹ̀, iná tó ń tàn, generator tó ń lò, èèyàn kan tó ń service ẹ̀, ṣe generator yẹn má bàjẹ́, ẹ dẹ̀ fẹ́ kí ó máa wà effective every Sunday. So instead of pé ọkọ̀ máa pé tala máa dá ọgbọ́n ẹ̀ sọ, ṣé pastor nìkan ló máa ṣe ni? Conveniently, ẹni tó mú ₦1, tó mú ₦5 péré ló kó sáwọn ọmọ ẹ̀ lọ́wọ́, òun ₦1 sọ́wọ́, ẹlẹ́mu ₦1, family ẹ̀ náà mú ₦1, tó bá máa gbàjọ pọ̀, á help ministry church, á jẹ́ kó lọ síwájú. That doesn't mean that it's an avenue for the pastor to start messing around with the fund. So ó sì gbàtẹ́ ní ìbẹ̀rẹ̀ is over 1.5 week to ask that, okay, if you want to support him, how do we go about it so that he won't be discouraged? If you want to say how far with that case, èmi tí bá kọ́ bá ti lè mú mi kí fẹ́ lanu mi ní next week béèrè pé báwo dẹ̀ ní case yẹn o, ń bọ̀ lè yanjú ẹ̀ dé. Ṣé mi mọ̀ pé this is a voluntary service? Kò ṣe kó bóyá àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n kó wa, àwọn ní access pool of fund. When it is non-governmental organization, NGO, it is equally being funded by the public. If it is the government, it is also being funded by the public. Ntí ọ̀pọ̀lọpọ̀ òyà wọn ó yàtọ̀ sí àwọn different charity organization. NGOs Are like the twin of government institutions. That is why every NGO, our NGO on water, NGO on police, NGO on children, NGO on human rights, gbogbo nǹkan tí position ìjọba gangan wà, tí constitution allow, there is always an adjoining NGOs to cushion the effort. So only few people will always be at the spearhead tó máa ṣe wàhálà yẹn. So it's ẹ gbàgbé àwọn tí wọ́n rò pé it's an opportunity to meet. I explained to Prince himself yesterday night that I don't want what happened during the early stage of his stuff, although, but the fact remains that nítorí pé àwọn majority àwọn tó wà ní gbogbo side kìíní tí Mohbad yẹn, wọ́n ti believe nu ká máa drag. So the only thing they can use to drag is either they use money or they use other things tó fi máa ń ba orúkọ yẹn jẹ́. So, and these are the same people that want to be in front line for justice, fighting for justice. So they don't know where to stop. Òun ló fi jẹ́ pé when they started with their own shenanigans and dirty stuff with somebody like me, kò hold weight water because kò hard up pẹ̀lẹ́ mi. N tẹ́mi bá wá kọ́ yẹn, n tí mò ń ṣe kọ́ ni wọ́n fi lọ̀ mí. As a matter of fact, n tó wà nú ọ̀fà ó ju òjé lọ nínú case Mohbad, because if we have to look at it the right way, if there are funds available for the public, the public are meant to spend money on looking for video evidence, looking for witness, and then looking for biological or medical evidence, which is the toxicology. Nígbà tẹ́mi wá dìde sí with the support of few people in the public tí mo wá video evidence lọ, tọ́lẹ̀ fẹ́ bá mi lórúkọ jẹ́. Nothing absolutely has to do with mismanagement of all owó báyìí làwọn kókó lọ ṣe o, ọ̀tọ̀ ni tó ń ṣe ọkọ̀ tiẹ̀ ṣe rárá, ọ̀ sá lọ kò tiẹ̀ ṣe. But because wọn ọmọ àwọn tó ń rán wọn níṣẹ́ bí yẹ pé ibi tèmi ń lọ gangan ni problem, ohun tí mo fẹ́ lọ mú jáde yẹn, kódà yẹ pé àwọn náà lọ ń block mi o, àwọn ló ń ṣe àfẹ́rìfáyán, wọ́n dẹ̀ tún ṣe àrìnà kò fẹ́ dìyẹ. I am saying ló ń ṣe àrìnà kò fẹ́ dìyẹ, and that has been the problem. Kò ṣe pé ẹnì yìí o, wọ́n fún wọn náírà o, kò ṣe àbí wọ́n lọ fẹ́ ṣe protest o, àtẹ̀rí placard, àrí singlet, àtẹ̀rí wọn, kò sí tó àbá àti ẹ̀rọ ọlọ́pàá, àbáwọn ọmọ ọ̀tá wá síbẹ̀ o, àwọn ọmọ àdúgbò yẹn o, gbogbo ohun tá a sọ pé a fẹ́ ṣe náà la ṣe. The youth in that area were well funded, wọn ò wá dábẹ̀rù. Nobody knew why the youths were not used. Ó lè jẹ́ àwọn ọ̀tá yẹn lọ́lọ́ try láti lọ àwọn youth àdúgbò yẹn, àwọn èèyàn dá wọn lóòní pé níbo táwọn Yomi Fabiyi ti wá tẹ́lẹ̀, wọ́n ti settle wa pé ká máa da àkọ́tà wọn fẹ́ ṣe rú, because easy fún wọn nìyà. Tàbá sanwó ó yàbọ̀, ẹ sanwó kìnnì kan, ẹ sanwó. Táwọn youth àdúgbò bá ní kí lè fẹ́ ṣe, àwọn òfẹ́ gbọ́dọ̀ bá ládùúgbò bá wà protest o, ẹ bá sọ àdúgbò àwọn dancers tó bẹ̀rẹ̀ sí yọ pankẹ́rẹ́, kí lè fẹ́ ṣe? Ṣe máa ní káwọn ọmọ àdúgbò kúrò ní tọ́lọ́pàá bá dé náà wà ní ó yá, go to your house, ok, ẹ̀yin ẹ kúrò ládùúgbò wọn, ń tọ́ máa sọ nìyẹn. But we blocked everything. Wọ́n dẹ̀ tún change ẹ̀ mọ́ wa lọ́wọ́. Gbogbo nǹkan ta àwọn ọlọ́pàá wà ń bẹ̀, wọ́n support, they did everything. So ó yàtọ̀ sílẹ̀. If I say they should encourage him, it's because we don't know how long he's going to be staying there. Instead of going to Lagos back and forth, he can easily stay there, finish up.
No, nǹkan tẹ́mi kan what I'm saying is, case IG wa, ṣé ẹ rí àwọn case kan wà, ẹ jẹ́ ń sọ fún yín ní Nàìjíríà bó ṣe máa ń rí.
And FIGs ah níyàn ò sí.
Àní àní wọn ní àní donate, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń sọ̀rọ̀, let me talk, please.
My brother, my brother, my brother, my brother, Yìí tẹ̀ sọ yẹn mi ò lè gbá wọlé. This person needs support. If you're not gonna support this, ẹ lè ní kókó dúró kó máa wá IG lójú IG Àbújá láì wà.
Rárá. Rárá, rárá, no, nǹkan mò ń sọ.
Well, at times it could get frustrating. And there is something that I have observed that I have observed this. Whenever it becomes too quiet, when it becomes too quiet on Justice for Mohbad, just know that something is about to happen. Right now, it seems some couple of them are into fracas, exposing each other, social engagement, secret engagements, and looking for faults. But there is something that we need to be clear about. I think one of the problems here is this. One of the fear here is this. Some people, they are kind of thinking that there is a possibility that Mohbad's father might have had some meeting with Wunmi And then he's pretending and acting like we are still on justice for Mohbad. I don't think that would be reasonable, sensible, or I can't say that cannot be possible, but I don't think it will be reasonable. It will be too foolish of him to have a private meeting with one's family. Based on what? Like, I don't get it. What will prompt him to do such? But the reason why people are of this thought is because of Mohbad's mother. They don't understand what they are dealing with. To them, they are like, if the mother can be like this, who knows? But for me, I don't want to believe that such is possible. So let us go back to Yomi Fabiyi. Yomi Fabiyi has remained on track. And I said it earlier that Yomi Fabiyi, he has this ability to go on emotion. He has the ability to press and push. But one problem that he will face is the ability to raise funds. Why? At the onset, there are certain narratives that they had put out there, and it started from Yeye Kudi's platform, where they had kind of accused him of taking money. They said, oh, we gave you 800,000 naira, and all of this that we are talking about is probably something in the range of 600 pound or thereabout. I'm not saying it is not money. It is. But they made it appear then as if he took the money and it disappeared. But the guy highlighted certain things, and he said there are certain things that he's not going to talk about. And he didn't ask for money. You guys said you're going to donate to what he wants to do, and he didn't take money directly. So why are you guys accusing him? So that story, coupled with the issue, I don't know what kind that he has with Bukky Jesse too. All of this combined together, and the final one where the mole, that's what they are calling her. I'm talking of Wumi's sister, Karimo. The fallout they had, that narrative has been put out. Oh, he wants to take money. It's about the money. It is the money. Don't give him money. If you take the money, your money will disappear. So they already gave a dog a bad name so that it can be punished. With this, people became skeptical. And don't forget that Yomi Fabiyi, if Yomi Fabiyi had held on to his own platform, which unfortunately he could not process it that way, he felt if I liaise with other people who are on this journey of justice, present myself alongside. And the thing is, all of these people that are accusing him, he had been on their platform, spoken, but they probably saw the energy in him and what he's saying, and they are like, oh, that's the thing about life and reality. And that's what is expatiating on here. If you want to go on a journey of justice, or you want to fight, or you want to be on the side of justice, things like this are bound to happen. Things like this are bound to happen. That's the truth of it. Things like this are bound to happen. You will find people that want to rub shoulders with you, press you down, disrespect you, disgrace you. And also, they don't want Yomi Fabiyi to scam them. They also want him to come down to their, I call it, level. Because he say, no, I am a star, I'm a movie star, I'm this, I'm that. What do you guys think? You know, all of this is, but he said he's resolute and this is what he wants to do. Regardless of anything, he's going to press, he's going to push, and he's going to make sure that this, so he's still reiterating on the same thing. Reiterating on the same thing on how to move forward. He has also gathered his own team, and he has given them title like it's a parliament, Senator this of the foundation that he is the head of, Senator this, Senator. You know, we have Gladiator on this same journey of justice. You will hear and see a lot, but it's okay if this keeps people focused and keeps them engaged. It's okay. If it keeps them pressing for justice, it's okay. Human beings want a sense of belonging. They like titles, so it's okay. There's nothing bad about it. As long as you are fulfilling purpose, destiny, and you're doing the right thing. So we have a lot.
Gladiator this, gladiator that, senator this, we have them. Commander this, we have it. General, we have all of these titles on this journey of justice for Mohbad. Well, what are your thoughts? Drop your comments. See you in the next update.